Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá. Bàbá ní kọ́lọ́n jẹ́ kẹ́ ló pẹ́, Ọlọ́run jẹ́ kẹ́ ló jìnnà. Àsìkò tí oore yìí dé, Ọlọ́run má jẹ́ ó jẹ́ tẹ̀mí. Ọlọ́run bá ṣàlékún àlàáfíà ara fún yín, ọlá ìní kú Ọlọ́run. Bàbá ní gbogbo dáadáa tẹ́ ń ṣe tẹ́ fi lẹ́tọ̀ọ́ sí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, Ọlọ́run má jẹ́ rá padà sí i, má jẹ́ rá túbọ̀ tán bú. Bàbá ní ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá ní àwọn mẹ́mbà tẹ́ jọ jẹ́ ráǹkì kan náà. Àwọn Aláàjì wa Taofik Akeugba Gold, Wazirul Muslimin of Oyo State. Bàbá làwọn fi wọ́n sí Wazirul Muslimin. Àwọn náà ti débí, wọ́n ti wá dúpẹ́. Nǹkan ní àsìkò tí ọba yá táwọn ó ṣe ayẹyẹ wíwé láwà ní àwọn wàá sọ. Lẹ́yìn náà, àwọn Aláàjì wa KK Ọlọ́sọ̀ọ́, àwọn jẹ́ Wakilul Muslimin of Oyo State. Àwọn náà ti wá dúpẹ́ lẹ́yìn àárọ̀ ìlọ́dọ̀ àwọn bàbá. Àwọn náà ní pẹ̀lú ògo Ọlọ́run, àsìkò táwọn òbí láwà ní àwọn òmùdé tirẹ̀ wá. Ńgbà wá rí báwọn ni. Bàbá láàárọ̀ yìí, àwọn bàbá wa fẹ́ fáyọ̀ǹda ká máa bọ̀ wá sí Ògbómọ̀ṣọ́ láti mú lẹ́tà àwọn bàbá Mufasiru wá. Bàbá lẹ́kìnní ń bẹ̀. Ìgbà tá tí mo débí láàárọ̀, bàbá ní ṣé a ti ránṣẹ́ sí wọn tẹ́lẹ̀? Wọ́n ní tàbá ránṣẹ́ sí wọn tẹ́lẹ̀, wọ́n yá wọn náà ò sí nlé, tàbá wà la bọ́ náà yóò wá dùn wá, a sì di bọ́ náà, ọ̀rọ̀ bàbá sì já náà. Ni bàbá bá ní kí n pè wọ́n, bàbá pè wọ́n, bàbá Mufasir. Wọ́n bá ní Ìbàdàn làwọn wà.
La ilaha illallah.
Ẹ̀ tó wà ń Ìbàdàn, Ìbàdàn náà lọ́rọ̀ àwọn.